Tó Ọlọ́run Elédùmarè, ọba ògógó, ọba àjíkí, ọba àjíkí, ọba afẹ́nifẹ́re, ọba àdùràpẹ́ agbẹnimọ́dẹ̀yìn afúnimọ́ṣẹ̀rẹ̀gún, ọba alógúnlọ́lá aní ìlẹ́yẹ, ọ̀gbàgbà tí gbára àdúgbò agbọ́gbọ̀gbọ̀ tí fi yọmọ ẹ̀ nọ́ọ̀fìn. Ọlọ́run, ìbà rẹ o. Ìbà àwọn obìnrin, àgbààgbà obìnrin, àwọn akáṣọ olórí mọ̀rẹ́rù, obìnrin bàbàmùtán yànyàn, ìbà yín. Láàlú ògiri òkò, ìbà lọ́wọ́ rẹ. Ẹbọra tí ò lórí àgbẹrùlé, aṣoṣo abẹ, aṣoṣo abẹ, aṣoṣo abẹ, ọ̀dàrà olórí àgbẹrùlé o, aṣoṣo abẹ, aṣoṣo abẹ, aṣoṣo abẹ, ọ̀dàrà olórí àgbẹrùlé o, aṣoṣo abẹ. Ìbà rẹ o, láàlú ògiri òkò. Òbẹ́lẹ́kún sunkún kẹrù òbẹ́lẹ́kún, òbẹ́lẹ́tọ̀rọ̀ tí ò tó dá sí, ẹlẹ́kún sunkún láàárọ̀ yìí ṣẹ̀jẹ̀, onímí sunmí láàárọ̀ yìí ń sùn fún ẹ̀bọ̀dà tí jẹ́ látọ̀ pa. Ìbà rẹ o. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́, ìbà rẹ. Ilẹ̀ mọ́jà ṣẹ́ọ́tẹ̀, mọ́jà tójú ilẹ̀ mọ́lẹ̀, mọ́jà kẹ́gun ayé, mọ́jà ogun alẹ́sẹ̀, mọ́jà jẹ̀sọ́gbìn àwọn àgbàlagbà, aṣọ ọ̀kà ènìyàn mọ́jà tẹ̀ ẹni tá a ṣẹ̀ tá a bẹ̀ tí ò ní gbà. Elédùmarè, ó dọwọ́ rẹ lónìí, mọ́jà bá rẹ níbẹ̀ dákẹ́ papọ̀. Ìbà rẹ. Mo sọ̀rọ̀ kan nínú fídíò tá a ṣe lọ lánàá, ẹ̀yin ènìyàn mi. Ọ̀rọ̀ náà lábẹ́ àríwísí, mo rí táwọn èèyàn sáà ń sọ pé ẹni tí ó pè mí wípé sí bá ṣe máa bá lọ́nu. Mo rí pé ojú sùnmùnùkùn lẹ fi wo ọ̀rọ̀ sùnmùnùkùn yẹn, ojú tẹ́ fi wò yẹn correct pa. Tẹ́ ẹ bá ń wo bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn tí wọ́n wà nù ẹgbẹ́ APC, wọ́n believe pé nǹkan dáa, bó tiẹ̀ jẹ́ pé wọ́n mọ̀ lọ́kàn ara wọn páwọn ń tàyàn, pé ẹlẹ́tàn làwọn, ṣùgbọ́n wọn a máa sọ lórí ahọ́n jáde fún yín pé táwọn ti ń ṣẹlẹ̀, condition táwa dáa. Èmi ń sọ kankan lánàá, àwọn èèyàn wá ń sọ lábẹ́ àríwísí, wọ́n wá ń dá mi lóhùn padà pé ṣé lóòótọ́ ni bàbá Bọ́lá Ahmed Tinubu ti dàgbà? Mo tó ní mo fọlọ́n búra, bàbá ti dàgbà ni. Jàgàbá mọ̀ ni ẹni tá a mọ̀ lánàá kó tó dè ní, ẹni tẹ́ pé àwọn èèyàn gbúrò rẹ̀ láríwá, wọ́n sì ti torí rẹ̀ lọ wọ oòrùn. Tinubu, nígbà tí bàbá ń tukọ̀ Lagos State, wọ́n rí bó ṣe set up oríṣiríṣiríṣiríṣi ministry tó fi build Lagos State. Ìta sọ pé build Lagos State nìyẹn, torí ń gbà yẹn Lagos State ò ní platform tó fi ń rìn, wọn ò ní foundation. Wọ́n lówó ṣùgbọ́n wọn ò mọ bí wọ́n ṣe ná. Tó tíjọba kan bá ti débẹ̀, yóò kàn mú owó, yóò ṣe bàṣubàṣu, ṣùgbọ́n yóò rí nǹkan gbòógì ṣe. Bíjọba Èkó ṣe rí láti lè ní, torí yóò rówó ṣe nǹkan, ṣùgbọ́n gbogbo ò ní lójútùú. Àmọ́ bó ṣòdì ṣe rí, a sì mọ gbogbo àdúgbò ṣe rí ńgbà yẹn, nígbà tí ò tí ì dánwọ́ Bọ́lá Tinubu. Mọ̀gbà tó dọ́wọ́ rẹ̀, ìtàn pè ní ètò, ètò ló dé bá Èkó tọ́pọ̀lọpọ̀ ò kì í rí. Ètò yẹn dẹ̀ dé, wọ́n fi to Èkó, wọ́n fi ètò yẹn to Èkó, Èkó dẹ̀ tò. Ṣùgbọ́n nígbà tá à ń sọ yìí, bàbá Bọ́lá Ahmed Tinubu ó wà ní ọjọ́ orí rẹ̀ sì mọ́ níbà, ó lè jupá, ó lè jusẹ̀, ó lè sáré. Bọ́lá Tinubu wọ́n gbá bọ́ọ̀lù lórí fíìdì nígbà tá à ń sọ yìí, tó lè sáré káàkiri, ó lè sá 100 meters, ó lè sá lẹ́ẹ̀mẹ́rin nígbà tá à ń sọ yìí. Èmi tí mo sọ̀rọ̀, mo mọ tí mo rí lẹ́nu. Ṣé bàbá Bọ́lá Ahmed Tinubu lè sá, ó lè sá 20 meters tí ò ní sí yọnu? Mo mọ nǹkan tí mo rí kí n tó sọ bẹ́ẹ̀.
Èrò tó ní ni pé ń ronú, but ǹjẹ́ bí bàbá ṣe ń ronú, ǹjẹ́ ó bá ìlànà tòde òní tá a wáyé gan mu? Ìròrí bàbá ṣó bá ìlànà tòde òní mu? Àwọn kankan tá a pàdánù lára bàbá yẹn nìyẹn. Long term plan tó ti ní lójú di president Nàìjíríà, bàbá ní long term plan là á sọ̀rọ̀ lórí yẹn náà. Gbogbo bó ṣe set up rí àjọ ẹ̀ láti 1993 tọ́lọ́run fi gbé e débi tó délé ní, à á sọ̀rọ̀ nípa ẹ̀ nínú fọ́nrán yìí. Bàbá wa ń bà bọ̀ lénìí, ipa bàbá ò ká nǹkan kan mọ́. Bàbá tó jẹ́ pé ajagunmọ́ kèfèrí ni nígbà yẹn, tí nǹkan bá ń ṣẹlẹ̀ níbì kan, tí bàbá Ahmed bá débẹ̀ tó bá yarí, gbogbo yín gan mẹ́lò, ẹ calm down, ẹ sì rí i pé n ti ń jà lé lórí ó wà reasonable. Bọ̀ lẹ́nìí kò ságbára yẹn ń bẹ̀ mọ́, akitiyan yẹn ò sí ń bẹ̀ mọ́. Àwọn èèyàn tó sì fẹ́ lò fúnṣẹ́ tó rò pé tó bá lò bó ṣe lò ń gbà yẹn kò rí lò mọ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn olè náà wá jà, ọ̀pọ̀lọpọ̀ mọ nǹkan tó fẹ́ wá ṣe, wọ́n kàn fún wọn ní appointment ni, wọ́n kàn fún wọn ní appointment. Ẹ wo, ẹ lọ wo cabinet bàbá, èwo ló ti ṣàṣeyọrí? Èwo ló ṣàṣeyọrí? Èwo ni wọn ò tí ì dẹ̀tí rẹ̀ ní ìgboro ayé? Ṣé Wike ni wọn ì dẹ̀tí ní ìgboro ayé ni? Àbí David Umahi ni wọn ì tí ì dẹ̀tí rẹ̀ ní ìgboro ayé? Bí kí wọ́n bí kó kẹ́nìkan lọ fẹjọ́ wọn sùn pé wọ́n gbowó lọ́wọ́ àwọn, wọn ò sanwó padà. Gbogbo oríṣiríṣi wọn yẹn, àwọn nǹkan tó lè dẹ̀tí méjì ẹni tẹ́ bá ṣiṣẹ́ tí láyé ìgbà kan sí ìyẹn lè dánwó rẹ̀ wà bá Bọ́lá Tinubu ti ní fáyà àwọn kan bá tí wọ́n lọ kó wẹ́ lómi sí. Kò ṣeé ṣe bẹ́ẹ̀ mọ́, kò ságbára mọ́, kò sákìtìyàn yẹn bẹ̀ mọ́, kò sáksàn yẹn bẹ̀ mọ́. Bàbá Bọ́lá Ahmed Tinubu, mo mọ nǹkan tí mo sọ. Olóyè gbogbo nǹkan orí rédèrèdè torí táwa wò pé tí ó sì dáa. Bàbá Tinubu ó à encounter problem ta ní insecurity, kò wá ní rí nǹkan kan ṣe lónìí tá a sọ̀rọ̀. Màá gbọ́ ọmọkùnrin kan wọlé sí footage ibi táwọn Nàìjíríà Army ti rí àwọn Boko Haram pé wọ́n ń bọ̀. Wọ́n rí like bí ọ̀gọ̀rọ̀ more than 1,000 militant ló ń bọ̀ tó fẹ́ wá attack barrack. Àwọn sọ́jà rí wọ́n wá ń pe barrack ibòmíì pé ká bá wọn ká send air force kínní sáwọn, pé òun àwọn náà lè jà, kì í ṣe àwọn tó lè rìn lórí ilẹ̀, because wọ́n ti ká àwọn. Kò sẹ́ni tó dá wọn respond. Òun ni wàhálà tó ṣẹlẹ̀ Maiduguri yẹn fi ṣẹlẹ̀. Ẹgbọ́n tọmọkùnrin yẹn sọ kò dún lẹ́nu tèmi, ẹ̀gbọ́n.
What you see right here is a CCTV footage of when Boko Haram members were advancing Konduga military base in Borno State. Now, the military men there saw them on CCTV. They requested for air support, emergency air strike, emergency air support to eliminate them because there were many. They landed in troops, in groups. They were plenty. Even from the guys that were viewing the CCTV, they were talking to themselves. They are about 200. They were many, plenty, groups, different groups. They requested for emergency air support. Guess what? They did not get any support. They did not get any support. That military base was burnt down. It was burnt down. They lost lives. It's in Nigeria. In the same Nigeria. But then, when people say Nigeria is actually federal government of bandits, I think is the correct word, because what other explanation do you want to give to this? How do you explain it? You want to tell me that all the military generals, the governments, they are not aware of what is going on? I think they know what is going on and they know how to solve it if they want to solve it. But then, it's like a workshop. It's like a business, to be honest. It's like a business because if they stop it, how are they going to get fund for conflict? You don't know they are paid for this conflict that is going on. You don't know there is a fund that is being given.
It's a shame. I say again, those that are still joining the military and those that are there already, I cannot thank you people enough. God bless you people for your services. Safeguard your life. Safeguard your life.
Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tó ṣẹlẹ̀, bọ́n ṣe camp, bọ́n ṣe ká wọn nìyẹn. Wọ́n dẹ̀ mú, wọ́n dẹ̀ dẹ̀mí àwọn Nàìjíríà mi lógbòdò légbòdò. Àwọn tá a dẹ̀ ń sọ yìí, ìbọn tí ń bẹ lọ́wọ́ wọn àti gbogbo àwọn nǹkan tó ń kó dání, irinṣẹ́ ńláńlá ni. Ẹ wo láti 2012 bí 2011 ní tàti ní case Boko Haram, tàti ní bandit, tàti ní ISWAP, tàti ní oríṣiríṣi oríṣiríṣi group. Ẹ wo iye army tẹ́mi wọn ti ṣòfò. Ẹ wá ní ọmọ Nàìjíríà ó gbé pépà wá, yóò wá sign pé òun fẹ́ join Nàìjíríà army. Ibo lẹ̀ ti ń ráwọn army tẹ́ ń lò tí ń fèsì wọn? Ṣé army Nàìjíríà ò ní tán? Èyí tí mò ń sọ nìyẹn. Tí n bá ń predict ọjọ́ iwájú orílẹ̀-èdè yìí, àwọn kan mọ̀ sọ fún wa pé yóò dáa. Bóun ló ṣe fẹ́ dàgbà? Gbogbo army bá kú tán, àwọn defence yín wọ́n ń kú ikú oró lọ́wọ́ àwọn ọ̀tá. Ẹ̀dẹ̀ ní Nàìjíríà, tíjọ́ Nàìjíríà bá ní wàhálà pẹ̀lú Ghana, ta ni ó jà fún yín? Nígbà bá ní pẹ̀lú Kótónú lẹ́lẹ́mẹ̀, ta ni ó jà fún yín? Nígbà Boko Haram bá pa gbó tán, táwọn ọmọ ìlú tó sì rí báwọn èèyàn ń kú tí wọ́n fẹ́ join Nàìjíríà army mọ́, tá mọ̀ pé army náà ní sabotage army ara wọn, ìjọba bá ìjọba ní sabotage wọn ni, kò sí anybody tó mọ̀. Àwọn òdodo ọ̀rọ̀ wọn ló yẹ ká máa bára wa sọ. Kì í sọ̀rọ̀ APC change, kì í ṣe ọ̀rọ̀ kéèyàn gbé placard kiri pé ẹnìkan cross over sí APC. Ṣé ìyẹn ní ìwúrí lákòókò tá a wà yìí? Lẹ́ẹ̀fì mọ̀ pé àwọn tẹ̀ ń wò leader wa yẹn, Ọlọ́run àánú, tá a bá ní obìnrin yìí, àwọn fi òbòjó náà, àwọn ló yẹ ká máa bá wí, torí wọn ò ní èrè tá a fẹ́ fi san ìyá wọn. Ọmọ ẹyẹ ni wọ́n, lẹ́yìn kí wọ́n jẹun kí wọ́n fò lọ mọ́ ìyá wọn lójú. Wọn ò wúlò, kò sí kankan tó ń ríro pé nǹkan bàjẹ́, kò sí kankan tó ríro. Ẹ wá wo stage torílẹ̀-èdè wà lénìí pẹ̀lú lórí ọ̀rọ̀ náà. Ẹ wo stage tí Nàìjíríà wà lórí ọ̀rọ̀ náà. A ti sọ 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 lórí ọ̀rọ̀ náà láti 2024 ni mo ti sọ̀rọ̀ ń pa náà. Nàìjíríà, iná yín ò dáa tó tí bàbá Buhari ṣe. Ẹ lọ wo náà bàbá Buhari náà nígbà tẹ́lẹ̀ bàbá Buhari, gbogbo bàbá Buhari ti wá rówó ṣe náà. Ẹ ní subsidy owó náà, ẹ mú ẹ yọ kúrò. Ẹ ṣàmì pé àwọn tí ẹ gba oúnjẹ lẹ́nu wọn, àwọn ní dojú ìjà kọ yín níbi náà. Ẹ wá rí wọn mú, kẹ́ pẹ̀tù sí wọn nínú, àbí kẹ́ lé wọn dànù, kẹ́ gbà wọn míì. Ẹ rí gbogbo yẹn ṣe lẹ́ẹ̀fì mọ̀ pé gbogbo tí ń jẹ́jọba Bọ́lá Tinubu, orí irọ́ ni wọ́n build ẹ̀ lé, orí irọ́ òfútù fẹ́ẹ̀tẹ̀, àṣà tí ò nìkan bí àṣà ms bàbá. Paracetamol ₦10 ó yá ju solution pẹkẹlẹmẹsì lọ. Paracetamol ₦10 ó yá ju solution pẹkẹlẹmẹsì lọ. Tó bá lóun ó solve náà, tó bá ti kọjá, tó bá ti kẹ̀yìn sí yín, ẹ ti mọ̀ pé ògbókùrọ́ ló pa yín lọ́nu. Òun gan power bank nílò now. Tí mo fẹ́ fàyọ fún yín, ẹ̀gbọ́n tárákùnrin yìí, ẹ wo ohun tó fìjọba bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ wo ohun tó fi wé.
All of you that believed in the Tinubu project, this video is for you. You see, tá a bá ń sọ ńgbà yẹn, ah, Tinubu, ah, ó ti raise àwọn èèyàn, tá a bá máa dúró èèyàn tó ti ṣe kinní kan fún, ah, ó ti fi ṣe kinní kan kinní kan, ah, ó ti ṣe gbá kan, ah, ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ẹ̀ nǹkan fi ilẹ̀kẹ̀ sí ìdí ọmọ ẹlòmíì, ìdí bẹ̀bẹ̀rẹ̀ tó wà ń bẹ̀ báyìí nísìnyí, kí ló ṣe fún yín? Tinubu is a man of himself. Whoever Tinubu has raised in this life is for a purpose. I can assure you, don't argue with me. Ó raise wọn fún ọjọ́ tí ó lò wọ́n ni. Tinubu is a project that started in 1993. He was part of the NADECO movement. He saw the shenanigans they did, wọ́n ṣe jẹjú Abiola and everything, and he picked from the errors, the mistake of MKO Abiola, and he started working on it. The bold statement he made in 2022 was not a joke. Èmi ló kàn. He has helped people, he has put people in position.
And that is what all of you have always clamored for. Go and look at Lagos State between 1999 and 2007. It was Fashola that started the turnaround in 2008. The records are there. There's nothing special about Tinubu. He's a man for himself, I can assure you. Ṣe bá rẹ àwọn appointment tán appoint, àwọn tó ti lò tán ti jọ wà náà ni. Is a man for himself. Ó kàn dàbí àwọn èèyàn kan tán kàn kóra wọn jọ pé we have an agenda for 30 years, we want to seize this country to ourselves. Ó tán. There's nothing special about Tinubu. He doesn't have your interest at heart. He's a chess player. He's a chess player. If you are playing chess very well, you understand this thing I want to say. Àwọn ayò kékeré tó kéré níbi chess yẹn, wọ́n pè wọ́n ní pawn. You see that pawn, eh? That pawn, if you can play your chess very well, you can turn your pawn, you can turn it to a rook, you can turn it to a bishop, you can turn it to a knight. Yes, that pawn kékeré yẹn, it is strategy. So iye pawn tó bá lè turn sí senior officer ló máa determine your strength on the chess field, on the chess board. That is what Tinubu did. He turned many pawn, he turned them into bishops, he turned them into rook, he turned them into knight. I'm using chess terms now. For himself, for himself, not for Nigeria. And he was compensating every one of them with juicy position. There's nothing special. Ah, Tinubu kìnìkan kìnìkan, there is nothing special, I can assure you. Ṣé bóun là ń rí yìí? Kò sí nǹkan kan tó special. Ministerial appointment, pàdípàdí pàdípàdí. Ẹ wo Ṣèyí lọ tán mú lọ́jọ́ yẹn tó embarrass wọn. Daniel Bwala náà ó ti lọ embarrass Nàìjíríà ní Kenya. People that are not even qualified. He told Dàpọ̀ Abíọ́dún, he told Dàpọ̀ Abíọ́dún pé tí n bá ń ṣe òun, irú ẹ̀ yìí náà jẹ governor. He said it, he said it. He made somebody a pawn, he turned them to a knight for his own use, so that ìwọ ni wàá jẹ́ governor nígbà tí n bá fẹ́ ṣe president, so state yẹn, I must be in charge of that state. What are you talking about? Tinubu supported Buhari in 2015 for his own agenda. Tó o bá ṣe tán, èmi ló kàn. So all these Tinubu ní kíní kan, he is a personal person that does things for his personal gains. Forget it. Tinubu, ah, ó máa ń support àwọn onímọ́tò, ó máa padà lò wọ́n. Gbogbo onímọ́tò tó support, lílò ni. MC Olúọmọ máa jẹ́ kó yí ẹ pé àwọn yàkú síbẹ̀ ní tí Tinubu ò bá ní wọlé ní 2027. Òun ló gbé wọn débẹ̀ náà. Ẹ ráwọn onítíátà tán bọ́ra wọn sí òǹjò ní táwọn náà ń polówó fún Tinubu. Ẹ mọ iye owó tó ti gbé fún wọn ní ìmí l'accident ní kìnìkan kìnìkan, ó yá, ẹ lọ tọ́jú ẹ, ẹ lọ tọ́jú ẹ. Ìmí yẹn kò, ó yá, ẹ lọ tọ́jú ẹ. Èlé, ó yẹ fún wọn ní 1 million kìnìkan. Ó máa padà lò wọ́n lọ́jọ́ iwájú níbi tẹ́ẹ̀ tí ní lè sọ no. Afúnilẹ́dì ẹ̀sìn gbódìdí màálù lọ́wọ́ wọn ni. So I don't understand what is special about him now. By now, ó yẹ kó rí wa ti pé. It's all about him and his cronies. That's the government they are running. It is glaring now, it is glaring. Look at Adelabu Penkelemes. Ìyẹn fẹ́ ṣe governor lọ́yọ̀ State, kò síná. And somebody said the power generation depleted. Ìgbà tẹ́ ti débẹ̀, ṣe make attempt láti increase generation capacity? What have you done nígbà tó ti débẹ̀? You know these things, when we say it, people will just look at us as if we are angry. Ah, he has built people, he has built people. Ah, ẹ kìíní kan. The people he built, he wants to use them for his personal gain, and this is what we are seeing. His cronies. Ó yá, ìwọ lọ jẹ Inspector General of Police, ìwọ lọ jẹ kinní kan. Òun ló help wọn wọnú iṣẹ́ ọlọ́pàá, ó help ẹlòmíì wọnú báńkì, ó ti tò wọ́n síbẹ̀. 1993 náà ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn. It was a 30-year project by 2003. It was a 30-year project for his personal gain, I can assure you. Personal gain, Because policy wo náà ti ṣe ń sìn tó jẹ́ pé mẹ̀kúnnù ló dálé lórí? Policy wo náà ti ṣe? Ṣé health sector la fẹ́ sọ báyìí ní reformation ti wà ní UCH strike láti ẹjọ́ ẹ̀? Ẹ ṣáà gbọ́ olùkọ́ wa tó ń sọ fún wa ipò yẹ kóun ṣe surgery ní UCH, this guy tó máa ń kọ́ wa ní Yorùbá nípa ẹranko. He was due for surgery, but because UCH is on strike. Yesterday I got an information pé one of the issues they have now is that the light supply in UCH is just for about 2 to 4 hours, and they have surgeries that are supposed to run for 5, 6, 7 hours, some 15 hours, some 20 hours surgery, but you can only get light for 4 hours. So no surgeon will want to put anybody under the knife tá máa múná lọ láàrin ọ̀nà. So policy wo náà wọ́n tán ti ṣe láàrin yẹn sìn tó fi help mẹ̀kúnnù? They have more than 1,000 waiting lists for surgery. Security architecture, policy wo náà ti ṣe ń sìn báyìí tó favour wa? Education tán ṣe ń sìn báyìí, policy wo náà ti ṣe? Wọ́n ní àwọn student lè yáwó. Economy, policy wo náà ti ṣe ń sìn tó ti favour wa? Tẹ́ ẹ̀ pariwo Tinubu, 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 policy wo náà ti ṣe báyìí tó favour mẹ̀kúnnù, tí ń ṣe pé àwọn èèyàn ẹ̀, àwọn tó ti help yẹn náà tán jọ wà ní gọ́ọ̀mẹ̀ntì, tí ń ṣe pé àwọn náà jọ gbogbo owó tí wọ́n yá náà, ẹ yọ fuel subsidy, ẹ yọ gbogbo ẹ̀, gbogbo ẹ̀ náà, gbogbo ẹ̀ tẹ́ ṣe ń ṣe báyìí, ẹ kàn ń ra mọ́tò fúnra yín, ẹ kàn ń fẹ́ lá. You people should wake up. Tinubu is a man for himself.
Gbogbo ilé tẹ́ gbọ́ yẹn, kì í ṣe pé ń dùn àwa, kì í ṣe pé ó dùn wá. Gbogbo kínní yìí la rí, àwọn èèyàn rí. Nígbà tá a ṣe wàhálà kìràkìtà 2023, wọ́n sọ fún wa pé bàbá Bọ́lá Tinubu ò ní deliver, but àròpéré ni pẹ̀lú tá a rí lẹ́kọ̀ọ́ àtàwọn akitiyan bàbá. Èyí tó jẹ́ kí n gbàgbọ́ lénìí tẹ́tí gbogbo jóòní tí mo sì ń sọ yẹn, mi ti gbàgbọ́, mo sì ní pé bàbá ò fàkọyọ bọ̀. Kí ló jẹ́ kí n gbàgbọ́ báyìí ni pé mo wá rí pé nínú ìjọba yẹn, bàbá ó sì máa ráwọn èèyàn tí ń parí kéke, tí wọ́n ń sunkún ebi, sunkún àìríná, sunkún àìrílò, tí ó dẹ̀ ní kí ẹ̀. Ibi tẹ́rù bàbá ti bà mí nìyẹn. Àwọn èèyàn wá ń wojú ìjọba yẹn fẹ̀fẹ̀fẹ̀ pé yóò yí padà, kò dẹ̀ yí padà. Nígbà tẹ́ ẹ yọ subsidy lórí iná, níbo lẹ kówó subsidy orí iná, bó lẹ kó sí? Ẹ̀dẹ̀ tó tún sọ́jọ́ ní pé ₦3.6 trillion ẹ̀ dá padà láti fi subsidize iná. Iná àdá òkùnkùn là ń lò, là fi ń lò gbà. Iná yẹn dà? Àwọn wo ló gba 3.6 trillion lọ́wọ́ yín lórí ọ̀rọ̀ náà tó fi dà báyìí? Áfíríkà, èèyàn dúdú, báwo lè yóò ṣe wà? Ẹ rí i pé wàhálà wà ní Iran torí rẹ lè kó fi wọ́n Nàìjíríà. Ẹ wá lè ẹ ní ọgbọ́n tẹ́ ẹ lè lò láti fi solve problem aráàlú. Mo wo caption kan lánàá ní Amẹ́ríkà, wọ́n declare pé epo wà ní $170. Nígbà tí ilẹ̀ ó fi sú, wọ́n dá padà sí $84. Kí ni wọ́n ṣe faraàlú wọn nígbà tí ilẹ̀ ó fi sú? No, wọ́n dàbí pé barrel nìyẹn. Sorry, sorry, I'm very sorry for that. Wọ́n dàbí pé lórí ọ̀rọ̀ barrel ni, sorry, barrel epo tó wà 170 di 84, ó wà lára nǹkan tó jẹ́ kó wọ́n. But nǹkan kan ṣẹlẹ̀ lamẹ́ríkà tó pé gbà tí epo yẹn rise, wọn ò fẹ́ káwọn ọmọ ìlú máa rí bí wọ́n ti pé ìjà tí wọ́n lọ jà ló kọ̀ sí ìnira wọn láti sáré ṣe kankan láti jẹ́ kí ara tu ìlú. The same thing ní England, káàkiri lágbàáyé. But Nàìjíríà, ẹ̀ ní rí kankan ṣe, ẹ̀ rí solution, ẹ̀ rí solution. Ẹ̀ tó gbọ́n tí màá yẹn sọ, ó ní UCH wọ́n ti wà nínú strike sìn, kì í ṣe oṣù kan mọ́. Wọ́n ti wá strike tó dé sẹ́ńdà pé lẹ́yìn tẹ̀ bá dé inú gbogbo wọ́ọ̀dù. Mo náà ti fi ṣe fídíò rí o, tí mo sọ fún àwọn ọmọ mi gan láìpẹ́ pé à á lọ sí UCH Ìbàdàn, à á lọ wo condition tí facility yẹn wà, torí nǹkan tá à ń gbọ́, ìròyìn tá à ń gbọ́ ò dáa. Wọn ló ti tán. Wọ́n tí ẹ̀ bá débẹ̀ yẹn, tá bá gbé ẹ̀ débẹ̀ láláàárẹ̀, táláàárẹ̀ bá rí condition bẹ̀ yẹn gangan lè kú, pé kò yẹ kéèyàn jáde níbi torí ibẹ̀ ti dàbí ilé ikú, pé ò jọjúmọ́. Federal government ló ní o. Ṣé ẹ̀ tún expect Ṣèyí Mákindé kókó ọba tẹ̀ ń fún Ìbàdàn kó lọ fi tún UCH ṣe ni?
Wọ́n sì léyìn òní ẹlẹ́ni musa kó mú kíkan. Nígbà tí bàbá Buhari wà gọ́ọ̀mẹ̀ntì, gbogbo nǹkan tó kó ṣe sí BU ní Zaria ló ṣe, gbogbo tó ṣe sí Unijos ló ṣe. Ẹ lọ wò náà, gbogbo ẹ̀ la gbọ́ngbà yẹn. Ẹ̀yin ẹ ti lọ́dún 4 lọ, ẹ tí ẹ ní sọ pé òkè o, ọgbọ́n wọn la wá fẹ́ dá? Ẹ tún usage, ẹ ti túnṣe up. Unilag náà, ẹ túnṣe up. Ọ̀dọ̀ akókó ló wà, yóò wúlò fún wa. UCH yìí tó yẹ pé odidi ọba Saudi ti wá gba ìwòsàn mẹ́rin, ìwòsàn ọba Saudi, ó wá láti Saudi wá gba ìwòsàn ní UCH Ìbàdàn. Òun ló tẹ̀yìn tí ò sẹ́ni bọ́ọ̀dì tó ríro tó sáwọn tá a máa tá a gbẹ́kẹ̀lé rè, tá a fẹ́ sáré kiri pé 2027 ẹ́ nínú àti ṣe díje tá à ń wò, tá à ń rí ta lẹ́yìn bàbá Bọ́lá bẹ́ẹ̀ Tinubu tó tún dájú, òun ló tún dájú ó kẹ́lẹ́ bá a mọ̀ pé ọjọ́ kò sí tí ń jẹ́ ọ̀la fún Nàìjíríà. Ẹni tó dájú náà ni bàbá Bọ́lá bẹ́ẹ̀ Tinubu. Sátìkú lẹ́fún tóun àtọ́básanjọ́ kó $16 billion owó ná tí wọ́n jọ rà, owó alibọ́tì mẹ́mẹ́ o. Àtíkù yìí tí wọ́n ń béèrè question lọ́wọ́ rẹ̀ tó láwọn tẹ bá wọn ṣe ná, báwọn ń ná jẹ ni, ó sọ point blank. Àbọ̀bí tí wọ́n máa give wrong calculation sáwọn tá a dúró tínú. The best candidate for the job, Tinubu ni. Ṣùgbọ́n ṣé Tinubu náà dáa? Ntẹ́mi sọ tí n béèrè lójoojúmọ́ nù lẹ́fí sọ fún mi pé ọ̀wọ́n nìyàn àgbà ti dé sí bàbá yẹn, kò get it right mọ́, àgbà ti dé. Mi ò ní sọ́jú báyìí lọ lórí ìkànnì yìí lẹ́nìí títí táfi mọ́ mákọ̀tún ètò mi wá lórí ìkànnì yìí. Èmi tí tòótọ́ bàbá àṣà